Hallelujah.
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 Yeah, welcome to another edition of It Is All About God today. Yeah, welcome you in the name of our Lord Jesus Christ. Today we will be doing something very different from what we have been doing. Very, very different. We'll be going to our sister church, as the CNS. Yeah, we'll be doing it their way. And that's God's way anyway. We all serve the same God. We are all one in Christ, and it's still all about God. So that is what we'll be doing today. And let me introduce to you our special guest, our special appearance, Senior Apostle Jazzy T, Senior Apostle Toyosi Ogundele.
Superintendent.
He is going to be leading us. God is going to be leading us through him today. So please, thank you for joining. And I pray that whatever we ask today, as we come in one mind, I know God will answer our prayers. He will fulfill all our heart desires.
Amen.
We won't come in vain. You won't join in vain.
Amen. Amen.
Your testimony is assured in Jesus' name.
Amen.
Thank you, and stay tuned. I know God is going to lead us. Now we are starting with sanctification. We want to sanctify this place, your place, your heart, our hearts. Because Ọlọ́run kì í gbébi rúdurùdu. So we are going to start. We are starting by singing the song. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Lift up your heads, O ye gates. Be lifted up.
Hallelujah.
Hallelujah.
Tolúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀, ayé àtẹ̀kùnú rẹ̀. Ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun àti lórí ìṣàn omi. Gbórí sókè, gbórí sókè. Ẹ̀yin ilẹ̀kùn, ká gbé yín o, ká gbé yín sókè. Tolúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀, ayé àtẹ̀kùnú rẹ̀. Ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun àti lórí ìṣàn omi. Gbórí sókè, gbórí sókè. Oh, ẹ̀yin ilẹ̀kùn, ká gbé yín o, ká gbé yín sókè. Ọba ògo wọlé wá. Ta ni ọba ògo yìí tí ń ṣe ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Gbórí sókè, gbórí sókè, ẹ̀yin ká gbé yín o.
Tolúwa Já Jèhófà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sórí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Àní ká jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Mímọ́, mímọ́, mímọ́ láé àti láéláé. Gbórí sókè, gbórí sókè, ẹ̀yin ilẹ̀kùn àgbé yín o. Àmín. Okay, we welcome everybody into our midst today, and we pray the Lord will dwell in our midst as we proceed in today's edition of the program.
Amen.
Okay, so now we'll be moving on to the opening hymn. We'll be singing from hymn 239. Jésù agbára mi, ìwọ làníyàn mi, èmi fi ìgbàgbọ́ wòkè, ìwọ ló ń gbàdúrà. If you know this song, please feel free to sing along with us. The Lord bless you as you do so. Amen.
Amen.
Us. It is also imploring us to ask for a meek spirit, the spirit that acknowledges the Lord at all times. We need to be in the spirit at all times. That is why we need His presence in our lives. This hymn is telling us about how to ask the Lord for His spirit, His divine spirit, because we do not wrestle against just mere people. We wrestle against the evildoers of this world. And we can't fight them with just our own power. We need the Holy Spirit. We need to be filled with the power of the Holy Spirit. We need His Spirit to guide us, to lead us at all times. And that is what this hymn is trying to tell us. Fún mi ní ẹ̀mí rẹ tí máa sẹ́ ara rẹ̀. The spirit that would flee away from everything contrary to His will in our lives. Would sing that same verse again. That verse 2. I want us to sing that second stanza again. Fún mi ní ọkàn ìrẹ̀lẹ̀. That's humble spirit. The spirit that would be so humble despite the talent, despite our achievements in life. That spirit that would make us humble. You know, heaven lift up those who humble themselves. You know, we need that spirit of humility, that spirit of humbleness. Let's sing that second stanza again. Fún mi ní ọkàn ìrẹ̀lẹ̀. Fún mi lọ́kàn
Ọkàn rẹ̀lẹ̀ tí máa ṣe ara rẹ̀,
títọ́
tí tẹ́ mọ́lẹ̀ tí kò náání ìkẹ́kùn Sátánì.
ọkàn
Ọkàn tara rẹ̀ mọ́, ìrora tí ṣe tó fi sùúrù àti ìgboyà rúwa gbélébùú rẹ̀.
Now we'll sing the third stanza. We'll sing it with mezzo fourth. We'll go a bit higher with that. Fún mi ní ẹ̀rù ọ̀run. Fún mi
Lẹ́rù ọ̀run, ojú tó mú ọ, jọ̀wọ́ gbẹ̀ṣẹ̀ sún mọ́lẹ̀ kórí bẹ́ṣù tí ń sá.
Let's repeat that again. Let's repeat it again.
Fún mi lẹ́rù ọ̀run,
Let us sing it at the top of our voice so the devil will flee away from this arena.
ojú tó mú ọ, jọ̀wọ́ ọgbẹ́ṣẹ̀ sún mọ́lẹ̀ torí bẹ́ṣù tí ń sá.
Tí yóò lé Sátánì jìnnà. Fún mi
Fún mi ní ẹ̀mí ní
tó ti pèsè.
tó ti pèsè tẹ́lẹ̀, ẹ̀mí tó dúró gbọ̀ngàn láì tó ń fàdúrà ṣọ́nà.
Tọ́lọ́run bá ṣí wa lójú ẹ̀mí gbà míì, tá a bá gbàdúrà, tá a bá rí bí Sátánì ṣe ń sá. The Bible says at the mention of his name, every knee must bow and every tongue confess that he is the King of kings And the Lord of Lords. We need that Holy Spirit that would enable us to pray and the devil will flee. Some people pray and the devil will just be at their side and be mocking them like, hey, are you actually praying against me? Because they are not filled with the Holy Spirit. We need the Holy Spirit to wrestle against the devil. And this stanza is talking to us about how to ask for that spiritual high. We need that spiritual vision to see and to know when the devil flees away. We need to know when the devil is around so as to know how to wrestle against him. That verse is talking to us about how to ask for that spiritual vision that would enable us to see when the devil flees, so we can laugh at him. We can smile at the devil and give all glory to the name of the Lord. Let's repeat that part again. Kó rí bí èṣù ṣe ń sá. Kó rí bí èṣù ṣe ń sá, fún mi ní ẹ̀mí nì tí o ti pèsè tẹ́lẹ̀. That spirit is there. The Lord has given it unto us. We just need to walk towards it. We need to walk towards achieving it and towards having it. I pray the Lord would endow us with His Spirit in Jesus' name. That spiritual vision that we need to see the devil at any time he flees away, the Lord will give to us in Jesus' name.
Amen.
In Jesus' name. Amen. Let us go to the Thanksgiving hymn. The Bible says, give thanks at all times. In every situation we are, the Bible says, give thanks. If you've not eaten, just give thanks. If you've eaten, give thanks. Many are those that want to eat, they don't have food to eat. Some people even have food in abundance. They cannot eat. Some people want to do what we're doing today, but health-wise, they are not fit to do it. We need to give thanks to the Lord at all times. Give thanks and praises to the Most High, for He deserves every of our praises. We'll be singing hymn 87, Ọpẹ́ ló yẹ f'Olùgbàlà. It deserves all praises. Ọpẹ́ ló yẹ f'Olùgbàlà.
Mẹ́talọ́kan ọba ògo, bàbá fún wa lágbára. What I've just said now it still shows up in this particular hymn again. Mẹ́talọ́kan ọba ògo, bàbá fún wa lágbára. We need his power. He needs to endow us with the power. It says, fún àwọn aṣáájú wa ní ọgbọ́n àti òye. The Bible says, we need to pray for our leaders at all times so they won't lead us astray. We need to pray for them at all times. We need to pray for God's wisdom at every point of our lives. We cannot live by our own wisdom or by our own knowledge or by our own ways. It do not, it says his ways are different from our own ways. He said his ways are not our ways. We need to pray. We need to ask for the power to always walk in his own ways, in his own directives. Mẹ́ta lọ́kan ọba ògo, bàbá fún wa lágbára, fún àwọn aṣáájú wa ní ìṣẹ́gun, fún wọn ní ọgbọ́n àtòyé. Let's sing that again. Let's go, let's go. One, two.
Mẹ́ta lọ́kan ọba ògo, bàbá fún wa lágbára.
Fún wa lágbára o.
Fáwọn aṣáájú níṣẹ́.
Fún wọn ní ìṣẹ́gun.
Wọn lọ́gbọ́n àtòyé.
Kọrin sókè sókè.
Kọrin ògo hallelujah.
Orin ògo.
Orin ògo la ó kọ.
La ó máa kọ.
Kọrin ògo hallelujah. Hosanna sọ́ba wa.
I want us to do verse 4 now, stanza 4.
Jehovah Nissi ọba.
We need his mercies.
Ṣàánú fẹ́gbẹ́ Séráfù. Fi ṣẹ́gun fẹ́gbẹ́ kérúbù. Ṣe wá gẹ́gẹ́ bí tọ̀run.
Kọrin ògo.
Kọrin ògo hallelujah.
La ó máa kọ.
Orin ògo la ó kọ.
Kọrin.
Kọrin ògo hallelujah. Hosanna sọ́ba wa.
Bíbélì ní èmi yóò ṣàánú fẹ́ni tí èmi yóò ṣàánú fún. We can't keep mute, like someone usually says. A muted mouth is a muted destiny. We need to speak out and ask for his mercies. Àánú Ọlọ́run la lè fi láyé yìí já. It is by his mercies that we are alive today. Many are those that we slept together last night that are no more. We are alive because he's merciful unto us. Statistics says over 150 people have died in the United States, courtesy of this COVID-19. We are not better than them in any way, but it is by his mercies, it's by his grace that we are alive. Kọrin ògo, hallelujah. Kọrin ògo, hallelujah. Kọ Hosanna. That is what we owe you, God. Kọrin ògo.
Kọrin ògo hallelujah.
That is all he asks of us. Just give him thanks.
Orin ògo la ó kọ.
Kọrin ògo.
Stanzas 5. It says, àwọn tí wọn kò rí ṣe yóò rí. That is so deep. There are so many promises for us. We just need to act right. It says, àwọn tí kò ní, tí kò rí ṣe yóò rí. It says, àwọn àgàn yóò fọwọ́ bo. The barrens will conceive and they will give birth to bouncing babies. There are promises for us. We just need to, in any situation you are, just open this hymn and just sing it with all of your heart, all of your might. It says, Ọlọ́mọ kò ní pàdánù. Ọlọ́mọ kò ní pàdánù. We will never bury our children in Jesus' name. It says, aláìsàn yóò dìde. In the Bible, Bartholomew says, Jésù Kristi ọmọ Dáfídì tí ń kọjá lọ, ṣàánú fún mi. He cried out. Many people are mute today and they are just stationed in one point because they can't just open their mouth to ask or to even give thanks. Sometimes all we just need to do is give thanks to Him. Just give thanks and leave the rest to God to handle. He knows everything. He knows what we need. He knows what we deserve. It is just for us to ask, and He will give to us at the appointed time. Kọrin, kọrin, Hosanna sọ́ba wa. Let's sing that stanza 5. Àwọn tí kò rí ṣe.
Àwọn tí kò rí ṣe yóò rí.
Àgàn.
Àgàn àfọwọ́bọ̀sùn.
Ọlọ́mọ kò ní pàdánù.
Ọlọ́mọ kò ní pàdánù.
Aláìsàn yóò dìde.
Aláìsàn yóò dìde.
Come on, sing.
Kọrin ògo hallelujah. Orin ògo la ó kọ.
Tá bá ti dá wa láre o.
Kọrin ògo hallelujah. Hosanna sọ́ba wa.
Tí bàbá ti ṣe ohun tá a fẹ́. Orin
Ògo hallelujah.
Tó bá ti fi béèrè wa lé wa lọ́wọ́ o.
Hosanna sọ́ba wa.
Táwọn àgàn bá ti fọwọ́ àlàbò sùn. Orin hallelujah la ó máa kọ.
Kọrin ògo hallelujah. Hosanna sọ́ba wa.
Táwọn aláìsàn tó bá ti dìde lórí àkéte wọn.
Kọrin ògo hallelujah.
Orin hallelujah la ó máa kọ o.
Hosanna sọ́ba wa.
Orin hallelujah.
Kọrin ògo hallelujah.
Oh,
Hosanna sọ́ba wa.
Àmín. Praise the Lord.
Hallelujah.
I know we're feeling His presence in our midst. I know for sure. I know. I can feel His presence. I know He's in our midst here. We have some selected hymns too we want to do. Okay, let us do hymn 94.
494. 494.
Oh, 494. I beg your pardon.
If you are home watching us at this time, if you're on your sick bed, if you're having any ailments of any kind, just connect to us in the spirit. I have this strong belief this hymn would do wonders.
Amen.
I have this strong belief this hymn will perform wonders in our lives.
Amen.
The hymn says, Oníṣègùn ńlá wà níhìn. Jésù abánidárò, ọ̀rọ̀ rẹ̀ múni láradá, a gbọ́ ohùn ti Jésù, ìró dídùn. That hymn is so powerful. I just need you guys to connect at this time. Just connect and place your hands on any part of your body you are having any form of ailments, and have this strong belief in God through this hymn that you would receive your deliverance today. In Jesus' name. Oníṣègùn làwa ní Jésù abánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, a gbọ́ ohùn tí Jésù, ìró dídùn, ìró dídùn lórí Sẹ́ra. Orúkọ dídùn lẹ́nu èèyàn. Orin tí ó dùn jùlọ. Jésù, Jésù, Jésù. Oníṣègùn làwa ní Jésù abánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, a gbọ́ ohùn tí Jésù, ìró dídùn lórí Sẹ́ra. Orúkọ dídùn lẹ́nu èèyàn. Orin tí ó dùn jùlọ. Jésù, Jésù, Jésù. Just connect to the heavens at this time. I believe and I know strongly that the Lord is the omnipresent, omnipotent, and the omniscience God. He is everywhere. And I believe as you connect to the heavens through this hymn, the Lord will perform wonders. The Lord will heal us of all our diseases in the mighty name of Jesus.
Orúkọ tí ikú ń gbọ́ tó ń sá, orúkọ tárùn ń gbọ́ tó ń wọlẹ̀. Aláìsàn fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ó rí ìmúláradá. Orúkọ tó ń wọlé ikú, orúkọ tó ń wọlé àrùn, orúkọ tó ń wá àìsàn bolẹ̀. Ìró dídùn lórí Séráfù, orúkọ dídùn lẹ́nu èèyàn, orin tí ó dùn jùlọ. That wonderful name, Jésù, Jésù, Jésù. Ìró dídùn,
Ìró dídùn lórí Séráfù, orúkọ dídùn lẹ́nu èèyàn, orin
tí
ó dùn jùlọ. Jésù, Jésù.
Tosin, can I hear you? Can I hear you?
Oníṣègùn làwa nìyí, Jésù àbánidáró.
Yes, Lord.
Ọ̀rọ̀ rẹ̀ mú ni láradá. Ẹ àpọ̀ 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 ohun tí Jésù.
Ìró,
Ìró dídùn lórí Séráfù, orúkọ dídùn lẹ́nu èèyàn,
orin,
orin tó dùn jùlọ. Jésù, Jésù, Jésù.
Ẹ̀yin
Oníṣègùn làwa ní. Jésù abánidáró. Ọ̀rọ̀ rẹ̀ á máa múni lára dá. Afọ́jú á máa ríran, adití á máa gbọ́. Oníròbìnújẹ́ á máa di aláyọ̀. Ọ̀rọ̀ rẹ̀ múni lára dá. Á gbọ́ ohùn tí Jésù.
Ìró,
Ìró dídùn lórí Séráfù, orúkọ
Jésù, orin, orin tí ó dùn jùlọ. Jésù, Jésù, Jésù. If you know you've received your healing, let me hear you shout hallelujah.
Hallelujah.
If you know you've received your healing, let me hear you shout hallelujah.
Hallelujah.
The name of the Lord be praised.
Amen.
Okay, so we'll be doing the next hymn. As we all know, we are all in the times of trials and tribulations. There is troubles all over the world. COVID-19 here, COVID-19 there. People are dying on daily basis. We need the Lord to keep his eyes on us. We would sing this hymn, Máa tọ́jú mi Jehovah ńlá, hymn 556. The Bible says, bí kò ṣe pé Olúwa ń ṣọ́ ìlú náà, àwọn tó ń ṣọ́, wọ́n ń ṣá lásán ni. Máa tọ́jú mi, Jehovah ńlá.
Máa tọ́jú mi, Jehovah ńlá, èrò láyé òṣì.
Èmi kò lókun, ìwọ ní.
Èmi kò lókun, ìwọ ní. Fọwọ́ agbára dì mí mú.
Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run.
Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé.
Ẹsẹ̀ yẹn sọ pé èmi kò lókun ṣùgbọ́n ìwọ ní. Èmi kò lókun ṣùgbọ́n ìwọ ní. It says fọwọ́ agbára kò fi dì mí mú. Fọwọ́ agbára, ọwọ́ agbára kò fi dì mí mú. We cannot do by ourselves. We need the Lord to strengthen us. We need the Lord to uphold us. Bíbélì ní ẹni tó rò tó bá dúró tó rò pé òun dúró, ó ní kó kíyèsára kó má bàa ṣubú. If you think you're perfect, if you think you're good, you're okay, I need you to just think about it again. We do not have the power of our own. It is Him that strengthens us. He says, Fi ọwọ́ agbára rẹ dì mí mú. It is not by our power that we are alive today. It is not that we are righteous. Some of those people that died through this COVID-19, some of them, we are not as righteous as they are. We do not serve the Lord even better than most of them. But it is by His grace. It says, Fọwọ́ agbára rẹ dì mí mú. It is by His power. It is by His grace that we are alive.
Let us go to the third stanzas. He says, Gbà mo bá tẹ ẹ̀bá Jọ́dánì, fi ọkàn ẹ̀rù mi balẹ̀. Sometimes we walk, he says, even though I walk through the valley of shadow of death, I fear no evil. Let us sing that third stanza. He says, Gbà mo bá ń tẹ ẹ̀bá Jordan. Let's sing it. Gbà mo bá ń tẹ ọ́.
Mo bá tẹ ẹ̀bá Jọ́dán, ọkàn ẹ̀rù mi balẹ̀.
Ìwọ tó ti ṣẹ́gun ikú.
Ìwọ tó ti ṣẹ́gun
Mú mi gúnlẹ̀ Kénáánì jẹ́.
Mú mi gúnlẹ̀ Kénáánì jẹ́.
Orin ìyìn, orin ìyìn.
Orin, lèmi yóò fún ọ títí.
He says, gbà mo bá ń tẹ ẹ̀bá Jordan. Gbà tá bá sì ń wà láyé lásìkò corona yìí, fi ọkàn ẹ̀rù wa balẹ̀. Because truth be told, ẹ̀rù ń bà everybody. We do not know what will happen the next minute. We are just living by His grace. He said, ìwọ tó ti ṣẹ́gun ikú. Ìwọ tó ti ṣẹ́gun ikú. He says, ikú oró rẹ dà, isà òkú ìṣẹ́gun rẹ dà. Ìwọ tó ti ṣẹ́gun ikú. That is so deep. It is really, really deep. Ìwọ tó ti ṣẹ́gun ikú. He has assured us pé òun ti ṣẹ́gun ikú. Mú mi gúnlẹ̀ Kénáánì jẹ́. It is my prayer that the Lord will see us through this COVID-19 phase in the mighty name of Jesus. Ọlọ́run yóò mú wa tayọ coronavirus. Once this COVID-19 is over, we will count ourselves and there will be nobody missing in the name of Jesus. Those that are watching us from home, after this COVID-19, we will have every reason to say thank you, Lord. I say we will have every reason to say thank you, Daddy. I say we'll have every reason to say thank you, Father.
Amen.
I want us to sing that verse again, that stanza again. Gbà mo bá ń tẹ ẹ̀bá Jordan. Gbà mo bá ń tẹ o.
Gbà mo bá tẹ ẹ̀bá Jọ́dán, ọkàn ẹ̀rù mi balẹ̀.
I want us to sing this as crescendo. Ìwọ tó ti ṣẹ́gun ikú on the top of our voice.
Ìwọ tó ti ṣẹ́gun ikú,
Mú mi gúnlẹ̀ Kénáánì jẹ́ o.
mú mi gúnlẹ̀ Kénáánì jẹ́.
Orin ìyìn, orin ìyìn. Oh.
Orin,
To the next hymn, hymn 629, Tìgbàlà Lójú. This hymn says, Tìgbàlà lójú, tìgbàlà lójú, ayé lè sọ ohun tó wù wọ́n, èmi mọ̀ pé tìgbàlà lójú. Sometimes the people of this world would say anything. They can say all manner of things against us. But one thing we should take cognizance of and put in, that should be in our hearts at all times. It doesn't matter what people say. It doesn't matter what anybody says. What matters is what God says about us.
Amen.
My dad of blessed memory, he usually says something before his demise. He says, if people are saying good stuff about you and God is not happy with you, then it is as good as That person is dead.
nothing.
But if people say anything about you and God is pleased with you, then glory be to God. That's what this hymn says. It says, Tìgbàlà lójú, tìgbàlà lójú, ayé lè sọ ohun tó wù wọ́n, èmi mọ̀ pé tìgbàlà lójú. Let us do this hymn. Tìgbàlà lójú, tìgbàlà lójú, ayé lè sọ ohun tó wù wọ́n, èmi mọ̀ pé tìgbàlà lójú, tìgbàlà lójú o.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú. Ayé lè sọ ohun tó wù wọ́n. Èmi mọ̀ pé tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Ẹgbẹ́ lè sọ o.
Ẹgbẹ́ lè sọ ohun tó wù wọ́n. Èmi mọ̀ pé tìgbàlà lójú.
Tìgbàlà lójú o.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Ẹbí lè sọ.
Ẹbí lè sọ ohun tó wù wọ́n. Èmi mọ̀ pé tìgbàlà lójú.
There's one funny thing about this hymn. There's one funny thing about this hymn. We've been singing from stanzas 1, 2, 3, 4. None of this stanza says àlejò. None of it says a stranger. Guess what? A stranger can never say something negative about you. A stranger can never be your enemy. It is only a friend, a family that can be your enemy. Guess what? Someone that doesn't really know anything about you can never envy you. It is only that person that is close to you, that knows you in and out, that can be your enemy. The first one says, Ayé lè sọ ohun tó wù wọ́n. The second one says, Ẹgbẹ́ lè sọ ohun tó wù wọ́n. The third one says, Ẹbí lè sọ ohun tó wù wọ́n. The fourth one says, Ọ̀rẹ́ Lè sọ ohun tó wù wọ́n. It goes on to say, bàbá lè sọ ohun tó wù wọ́n. He says, ìyá lè sọ ohun tó wù wọ́n. He now says, ọ̀tá lè sọ ohun tó wù wọ́n. You know, the last one is ọ̀tá. Why did the ọ̀tá come last? Meaning, it starts from your cycle. It starts from your cycle. That is the reason why we need to take cognizance of our cycle. We need to know Tìgbàlà lójú, no matter what anybody says. No matter what anybody says about you. Oh, Jazzy T doesn't know how to sing. Jazzy T is just so lucky. Yeah, Tìgbàlà lójú. I know we are all under His grace. We are all under His grace.
Yes.
Tìgbàlà lójú. It doesn't matter. You just leave them. People would say anything. You just leave them and focus. They will just be there. They will keep on talking, talking. They will be on the same spot. Why? Why you are moving?
Yes.
It is His will that matters. It is what God says about you that matters.
Yes.
Oh, and you doesn't know how to sing. It's okay. It is what God says that matters. Oh, Tosin, that Tosin, if she was fair in complexion, oh, I would have really loved her singing. It is what God says about you that matters.
Yes.
Oh, Sister Toyin Ogundele, oh, I wish she's like this. I would have been close to her. Oh, she's like this, she's like that. It is what God says about you that matters.
Yes.
Oh, Sister Tosin Akinwale, oh, if she was this type of way, if she was that type of way, I would have preferred to be a very close friend. But because she's not in this direction, I can't move close to her. It is what God says that matters.
Yes.
What people's opinion doesn't count. It doesn't count.
Yes, Lord.
It is God's opinion, it's God's thought towards us that really matters. Ayé lè sọ ohun tó wù wọ́n, èmi mọ̀ pé tìgbàlà lójú. Let us do the ọ̀tá, the last one. Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Tìgbàlà lójú.
Ọ̀tá o.
Ọ̀tá lè sọ ohun tó wù wọ́n. Èmi mọ̀ pé tìgbàlà lójú.
Àmín. Okay. I want us to do in 263. Padà ṣáko sílé rẹ. 263. This hymn is so, so, so deep. Seraph is blessed. Seraph is blessed. Trust me. Seraph is blessed with so many hymns. Sometimes you really don't even need to pray too much. Just grab this hymn book. And there are some hymns you would just stumble on and you will just find relief. I tell you, you will just find relief. It says, Padà ṣáko sílé rẹ, bàbá rẹ ló ń pè ọ́. Má ṣe alárìnkiri mọ́. You know what that means? Can someone borrow me the translation to that? Má ṣe alárìnkiri mọ́.
Wonder.
A stray walker.
Wanderer. Wanderer.
Wanderer. A stray walker, just walking around confused. Just like the prodigal son. Many of us are confused. We've run away from God. You know, sometimes our conscience keeps on, coming like we do not feel like we deserve to be His children sometimes. Sometimes we feel like, oh, I'm a sinner. I do not deserve to be his son. But this hymn says, Padà aṣáko sílé rẹ, bàbá rẹ ló ń pè ọ́. He is our father. He is our father. We are his children. He is our father. Trust me, the Lord loves us. He loves us.
Yes.
People say, oh, I'm serving God. I want to go and serve God. We do not serve him. He's the one who serves us. Guess what? Anytime we want to go to bed, we say, oh, in Jesus' name, God, please watch over me. So who is serving who? Who is serving who?
Yes, he's serving.
Is the one serving us. He says, Iṣẹ́ ọwọ́ mi ni ẹ pàṣẹ fún mi. He says, ask. You shall be, if we go to the restaurant now, we'll call a waiter or waitress, come. I need this. They will serve us. And the Lord says, ask, you shall be given. So it's like a waiter now to us. Give it to me and it will give it to us. But it is our sin that is bringing that margin. It's our weaknesses, our shortcomings that is bringing that gap, that is bringing that breach in between we and our Father. But this hymn says, Padà aṣáko sílé rẹ, bàbá rẹ ló ń pè ọ́. Let's just do the hymn. It's too deep. It's just too deep. Padà aṣáko sílé rẹ, bàbá rẹ ló ń pè ọ́. Má ṣe alárìnkiri mọ́, iṣẹ́ ara tó ṣí padà o, padà, padà, padà. Let us sing it together. Let's sing it together. It is very soft. MP. Very soft. The mezzo piano. If you are home, just sing it very, very soft. You know, when we feel remorse and want to go back to our Father, you know that attitude, that remorseful attitude. So I want us to sing it. I want God to look down on us and say like, oh, we are remorseful. We do not deserve to be his children. But because he is so loving, he is a caring father, we want to turn back to him now. And I know the Lord will accept us. Let us sing it very, very soft.
Amen.
Padà aṣá kò sílé rẹ,
Kò sí bàbá rẹ̀ ló pè ọ́.
má ṣe
Má ṣe alárìnkiri mọ́ nínú ẹ̀ṣẹ̀ àtòṣì.
padà o.
Padà, padà, padà.
Let's go to stanzas 2.
Padà, àṣà kò sílé rẹ̀, Jésù ló ṣàpè ọ́. Èmi pẹ̀lú ìjọsìn pẹ́ yára sá sálà.
Padà o.
Padà, padà, padà.
You see that stanzas 2. It's an emphasis of stanzas 1. It says, Padà aṣáko sílé rẹ, Jésù ló ṣà ń pè ọ́. You know what that means? If I'm trying to call you now, I'm like, you feel like you don't deserve to come to me. You feel like you don't deserve to be my friend. And I'm like, Tosin, why? And she feels like a guilty conscience is not making her respond. And someone says, Tosin, Jazzy T ló ṣà ń pè ẹ́. It means there's nothing there. Jazzy T ló ṣà ń pè ẹ́. It means he really loves us.
Jazzy T really loves Tosin. That's why Jazzy T is saying, Jazzy T ṣá ló ń, èmi ṣá ni mò ń pè ẹ́. It means regardless of anything you've done against him. He says, Bàbá rẹ ló ṣáà ń pè ọ́. It is him that is calling us. That lays more emphasis. He says, Padà aṣáko sílé rẹ. Jésù ló ṣáà ń pè ọ́. Èmi pẹ̀lú ìjọsìn ń pè. Yára sá àsálà. Before it is too late. Before it gets too late. Turn back to God. If you think you do not deserve to be called his child, if your conscience is creeping on you like, oh, I do not deserve to be his child anymore. This hymn is reassuring us that the Lord truly loves us. He truly loves us. He says, if we recognize our sins and we lay them before him, we confess our sins. He says, Olótìtọ́ àti olódodo ni òun láti dáríjì wá. After the Lord must have forgiven our sins, then what more? We are back to him. We are back to him. Like his children. Like his children. We are his children. Let us go to the third stanza. Padà aṣáko sílé rẹ. This is so funny. This is so funny. It says, wèrè ni bó bá pẹ́. Wèrè ni bó bá pẹ́. This is so deep. Imagine that second stanza. People are saying, oh, ẹyinjú, Jazzy T ló ṣà ń pè ẹ́. And you have something to achieve from that Jazzy T. Or people are saying, oh, Jazzy T, ẹyinjú ló ṣà ń pè ẹ́. And Jazzy T has something to achieve, to get from ẹyinjú. And I'm still feeling like, I'm feeling reluctant. I'm feeling, sometimes people feel too big. It's not even about feeling too reluctant. People feel too big. And that third stanza says, Padà aṣáko sílé rẹ, wèrè ni bó bá pẹ́. You know you need to get something. This person, you do not deserve him. And he's even calling you. He's taking his time to show you that he really and truly loves you. And you're still finding it difficult to just hasten up your footstep, to quickly run to him. He says, wèrè ni tó bá pẹ́. He says, kò sí ìdáríjì. There's forgiveness for every sin. It is just one. People mistake it. People say, oh, the only sin that doesn't have forgiveness is the sin against the Holy Spirit. No. The only sin that do not have forgiveness is when you do not accept the Holy Spirit before you die. There's no repentance in the grave. There is no repentance. As long as you are alive, you will be forgiven of any manner of sin against even the Holy Spirit. You will be forgiven. But the moment your soul, your spirit is gone, that is it. No, then it says, Padà aṣáko sílé rẹ, wèrè ni bó bá pẹ́, kò sí ìdáríjì ní ibojì, ọjọ́ àánú kúrú. That is so deep. It is so deep. If you are home watching us, if you think, oh, I'm a sinner, I don't think the Lord will forgive me. Even on the cross, there was forgiveness. He says, Baba dáríjì mi. He said, rántí mi tó bá dé ìjọba rẹ. He had that strong belief. That was the reason he said, the Lord should forgive him. If you are home watching us today and you feel like, oh, I've done this, I've done that in the time past, and you feel like, let me just believe in my sinful life. The Lord, God can't even accept me anymore. No. This hymn is reassuring us that the Lord in his love and kindness would look down. Let's do that third stanza. Padà, padà, oh, padà,
Àṣà kò sílẹ̀ rẹ̀, wèrè ní bó bá pẹ́.
Kò sí dáríjì,
Kò sí dáríjì ní bójì, ọjọ́ àánú
Hallelujah.
Hallelujah.
I think we have one more hymn to do before we round off. We have one more hymn to do. I believe we're feeling the presence of God.
Yes.
Left to me, I feel His presence. I feel His presence. I feel His presence. So we'll do this last hymn before we close the curtain. Ìgbàgbọ́ mi dúró lórí. I'm sorry, guys. I love to do this particular tune. Just flow with me, and I'm sure you guys will catch up. I know the conventional one, the one everybody knows is Ìgbàgbọ́ mi dúró lórí. But this new one.
451.
Yeah, hymn 451. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Let us take that. Let us take that. Ìgbàgbọ́ mi dúró lórí
Ẹ̀jẹ̀ àtòdodo Jésù.
N kò jẹ́ gbẹ́kẹ̀, kò jẹ́ gbẹ́kẹ̀lé
Ohun kan
lẹ́yìn
lẹ́yìn orúkọ Jésù.
Mo dúró lé,
Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn iyanrìn ni.
Mo dúró lé,
Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn iyanrìn ni.
Bí eré ìje mi tilẹ̀ gùn,
Eré ìje mi tilẹ̀ gùn.
Oore ọ̀fẹ́ rẹ kò yí padà.
Oore ọ̀fẹ́ rẹ kò yí padà.
Bó ti wù kí ìjì náà le tó.
Bó ti wù kí ìjì náà le tó.
Ìdákòró mi kò níyẹ̀.
At the top of our voice. We sing it at the top of our voice. I love us to sing the last stanza. Stanzas 4. Gbà tí ìpè kẹyìn bá sì dún. Gbà tí ìpè kẹyìn bá sì dún. Gbà tí ìpè kẹyìn bá sì dún. A bá lè wà nínú Jésù. Kí n wọ òdodo rẹ nìkan. Kí n dúró níwájú ìtẹ́.
Hallelujah.
Gbà tí ìpè kẹyìn bá sì dún. Of what use or what benefit is it? Is it for you to enjoy this world and lose eternity? It says, gbà tí ìpè kẹyìn bá sì dún, a bá lè wà nínú Jésù. We need nobody to tell us the end time is near. We don't need anybody to tell us the end time is near.
Yes.
We need to take cognizance of that at all times, that the end time is near. We should be in Christ at all times.
Yes.
We are not perfect. We can never be perfect. But we should acknowledge the fact that the end time is near. We should be prepared. I was sharing with my wife, and I don't know, I think Tosin was there too when I shared it. I was in the house, I was recording, and all of a sudden, my computer just froze. The computer froze, and that happened like 2 different times. The computer froze, and guess what appeared on my computer screen? I was so lucky to quickly screenshot it. It was 666.
Jesus.
I showed it to Tosin, and I showed it to my wife and my in-laws. 666. I still have it on my phone. It came the first time, and it went off. I was like, what's going on? And it happened the second to snap it with my phone. 666 appeared on my system 2 different times. I quickly took a picture of it. I was the only one in the house. I was scared. I'm like, maybe I should just quickly make a call. I hope rapture didn't happen yet. You know, it was so funny. I was scared. And I looked on Facebook just to see what's going on. Trust me, we need to be in Christ at all times. The end time is near.
Wow.
The end time is near. Èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù?
Hey. Wow.
I want us to sing this really, really soft. The last stanza. Gbà tí ìpè kẹyìn bá dún. Gbà tí ìpè kẹyìn bá lè wà nínú Jésù. Kí n wọ òdodo rẹ nìkan. Kí n So, of course, I said earlier we'll be rounding off with this one, but we'll do this last one. We'll do this last one.
Yes.
We'll be rounding off with this last one. Sioni. Each time I listen to that song, I feel some type of way. I feel some type of way. Especially when you hear the Elijah people sing it. Oh my God. I feel some type of way. That's when I feel that particular song most. That's the time I feel it most. And that's when I feel it the most. Síónì o, ìlú ayọ̀, Jerusalem o, ìlú ògo. Síónì o,
Síónì
ìlú ayọ̀,
Jerusalem o, ìlú ògo.
Àfìgbà tí o,
Àfìgbà tí ojú mi bá rí ọ. Ẹ ó má gbàgbé.
Gbogbo
Gbogbo ìyà tí mo jẹ.
Àfìgbà tí o,
Àfìgbà tí ojú mi bá rí ọ.
Yeah.
Ẹ ó má gbàgbé. Gbogbo ìyà tí mo jẹ.
Don't sing that loudly. Let's help you to sing.
Síónì o, ìlú ayọ̀. Jerusalem o, ìlú ògo. Àfìgbà tí ojú mi bá rí ọ. Yóò má gbàgbé gbogbo ìyà tí mo jẹ.
Síónì o,
Síónì o, ìlú ayọ̀. Jerusalem o, ìlú ògo.
Àfìgbà tí o,
Tí ojú mi bá rí o, ẹ ó má gbàgbé gbogbo ìyà tí mo jẹ.
Lábẹ́ òjìji ọ̀gá ògo. Bless you. May the Lord continue to be with us.
Amen. Amen.
The Lord continue to keep his eyes on us.
Amen.
We will not die. We will not fail.
Amen. Amen.
We will not falter. We will live to declare the glory of God in Jesus' name.
Amen. Amen.
Let us sing this song as we round off.
Amen.
Lábẹ́ òjìji ọ̀gá ògo làbò mi yóò máa wà lá torí ojú rẹ̀ tí kì í tó gbé ṣọ́ mi sí bẹ́ẹ̀ nígbà gbogbo èmi gbé
Èmi gbé abẹ́ òjìji
tí ọba
ọba àwọn ọba
òfin
ìyẹ́ rẹ̀ bò mí.
mo sì wí lábẹ́ ààbò rẹ̀ o. Àmín.
Thank you. Thank you, everyone, for joining. Thank you so much. Thank you. I know we felt the presence of God. I know you are still feeling the presence of God. And as you go today, I pray that the God go with you.
Amen.
He will be your light. He will be your shining light.
Amen. Amen.
He will guide and protect you. It will be your shield in this world of uncertainties and all these things.
Amen. Amen.
The God will protect you.
Amen.
Ọlọ́run kan ṣoṣo tí à ń pè á dáàbò bò wá, á ṣe ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, á tan ìmọ́lẹ̀ rẹ̀ yí wa ká.
Amen. Amen. Amen.
See you the same time next week. Thank you all. God bless you. Yeah, peace out.
Amen.